QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ, gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní pé voice note kan bẹ tí wọ́n fi ránṣẹ́ tó dàbí ọ̀rọ̀ ìkìlọ̀ fún bàbá Mohbad. Wọ́n ní ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. A dẹ̀ kì í fẹ́ ń sọ irú àwọn ọ̀rọ̀ báyìí tí a bá ti gbọ́. A kì í fẹ́ sọ pé bóyá ọ̀rọ̀ lásán ni, ká wá fi sí abẹ́ aṣọ, ká sọ pé bóyá a ní tẹ̀lé. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ní bàbá Mohbad ló wà fún, pé kò ń ṣe èmi o. Mọ́mí dẹ̀ sọ pé ká play ẹ̀ fún gbogbo àgbáyé kan lè gbọ́. Àná ló yẹ ká ti ṣe nǹkan tí mò ń sọ yìí, ṣùgbọ́n nítorí pé iṣẹ́ pọ̀ lánàá, ṣùgbọ́n mo máa lórí ọ̀fẹ́ láti ṣe àfihàn, láti play ẹ̀ fún gbogbo wa sìn. Àjọ máa fòye gbé, adẹ̀jọ́ máa fi òye digest ẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, bàbá Mohbad ló wà fún o, bàbá Mohbad ló wà fún o, bàbá Mohbad àwọn ló wà fún. Tí a bá ti gbọ́ kéde àti polówó ọjà tán, mo máa ṣojú òpó lẹ́fẹ̀ẹ́ yẹn olólùfẹ́ wa. Tá a bá ti gbọ́ ìkéde àti ìpolówó ọjà tán, a máa wá play voice note yẹn tí mọ́mì yẹn fi ránṣẹ́, ìkan nínú àwọn mọ́mì wa lórí ètò yìí. Àṣírí ni o, ó dẹ̀ lágbára gan. Tí bá ti play ẹ̀ tán, a máa wá ṣe ojú òpó lẹ̀, a máa wá sọ̀rọ̀ lórí voice note tá a bá gbọ́ yẹn. Mo lérò pé tí a bá ti ṣetán lápá bí ẹ̀yin náà ti ṣetán, ẹ jẹ́ kí a tẹ̀ iwájú. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìpolówó iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún yín pé wọ́n wà ní Houston, Texas, lamẹ́ríkà. Iléeṣẹ́ Renix, àwọn gangan ló yẹ ká máa pè ní ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro, torí pé àwọn product wọn ó lágbára gan. Oògùn ìbílẹ̀ ni wọ́n ń produce. Amẹ́ríkà dẹ̀ ní iléeṣẹ́ wọn wà. Ẹ mọ̀ kéèyàn tó máa produce oògùn ìbílẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, kíjọba Amẹ́ríkà tó fọwọ́ sí i pé ó dáa gan, ah, ẹ ti mọ̀ wípé nǹkan yẹn lágbára, ó dáa nìyẹn. Ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ìyẹn BP, wọ́n ní product kan tí iléeṣẹ́ Renix pè ní Knockout Organic Capsule. Ìyẹn ló máa ń ṣiṣẹ́ fún BP, ojú ẹsẹ̀ ló máa bá ń yọ BP yẹn kúrò. Wọ́n ní kan tó pè ní Flex Is Organic, òun ló ń ṣiṣẹ́ fún aromọléegun àbí ẹni tí inú egungun bá máa ń ro. Ẹ béèrè fún láti lè ṣe Renix Reshape. Ìkan wà tó pè ní Chagablum Truffles, ìyẹn ló ṣiṣẹ́ fún gbogbo àwọn obìnrin tó bá ti wọ menopause, láti bá wọn tún inú ikùn wọn tò. Ọkàn Organic Capsule, ó ṣiṣẹ́ fún ọ tó bá ti ní heart problem àbí heart diseases. Wọ́n ní kan tó pè ní Gut Revive 40X capsule, ìyẹn wà fẹ́ntẹ́ pé tó bá jẹun tó kò tètè ń digest. Cogni M Medium Roast coffee nìyẹn tó dàbí tea, ìyẹn wà fẹ́ni tó bá ti sanra jù, tó fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummies Burst, òun ló wà láti dènà gbogbo nǹkan tó bá jẹ mọ́ àìsàn inú ara. Proremix Digestive Enzymes Plus fún ẹni tó bá jẹ́ pé kò lè toilet dáadáa, ìyẹn làwọn máa lò. Ṣẹwárí Renix Organic Pea Protein Plus, òun ló dáa fún gbogbo ẹni tó bá jẹ́ pé ó nídìí àwọn èròjà protein nínú ara ẹ̀. Ọkàn Vanilla Collagen, òun ló wà fún ẹni bá fẹ́ kí àlàáfíà wà ní gbogbo ara òun, kára onítọ̀hún dẹ̀ máa dán. Ẹ jẹ́ á gbọ́ polówó. Lẹ́yìn polówó, a máa kọjá lọ sórí voice note tí mo sọ yẹn. Àdẹ̀ṣe ojú òpó lẹ́lẹ́yìn ìgbà náà tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara.
Tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn vanilla collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Boko bá wá jìnnà, ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀yìn. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tó bá pè ẹ̀ gbọ́ fóònù nọ́mbà wọn, ẹ jẹ́ fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé: +1 832 898 9610, +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, látàrí ìfẹ́ tí gbogbo èèyàn ní sí bàbá Mohbad, èyí ló fà á tí mọ́mí wa tí mò ń sọ yìí, wọ́n jẹ́ kókó nínú QH Radio family member. Wọ́n dẹ̀ sọ pé voice yẹn kí n jọ ká bá wọn taari ẹ̀ sí atẹ́gùn. Wọ́n nítorí pé tá a bá rí ọ̀rọ̀ legit ni, a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ayé gbọ́, kó dẹ̀ tẹ bàbá Mohbad náà lára. Tá a bá ní ká send ẹ̀ sí bàbá Mohbad nìkan, àwọn nìkan ló wúlò fún, kó wúlò fún ẹlòmíì. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe rí yìí, a máa play voice note yẹn. Tá a bá ti wá play ẹ̀ tán, gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà lórí ìlà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ o, ẹ jẹ́ ká jọ gbọ́ o, kò yẹ ẹnìkankan sílẹ̀ o. Tá a bá dẹ̀ ti gbọ́ tán, a máa wá jọ sọ̀rọ̀ ń pa ẹ̀, a jọ sọ̀rọ̀ ń pa ẹ̀. Tá a bá ti sọ̀rọ̀ ń pa ẹ̀, nǹkan tẹ́yin bá rí tàbí tẹ́ bá rò nípa voice yẹn, àjọ máa wá mú un láti bẹ̀. Tó ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa.
Hello Aláàjì, a kú àtàárọ̀, a kú àtótónu. Grandma láti UK. Mo lá àlá kan ní on the 12/13 this month of February 2024. Mo ní mo rí i pé a pọ̀ lẹ́gbẹ̀ẹ́ òkun. A dẹ̀ wọ aṣọ funfun, gbogbo wa pọ̀ gan-an. We are so many. Àwa dàbí lékeleke. Mo nígbà tí máa wo on the right, mo rí àwọn kan tó pọ̀ ńbẹ̀, but wọn ò pọ̀ tó wa. Wọn ò pọ̀ tó wa. But aṣọ funfun làwa wọ̀. But àwọn wọn wọṣọ bíi oríṣi méjì, bíi black and red no mix mọ́ aṣọ táwọn wọ̀. Mo ní all of sudden, gbogbo wa wà níbi akọrí tó gbé bàbá yìí mọ́lẹ̀, wọ́n ti dè wọ́n lọ́wọ́, wọ́n ti dè wọ́n lẹ́sẹ̀ gidigidigidigidi. Mo ní bí bàbá yẹn ṣe ń kígbe nìyẹn, gbogbo aṣọ pé, "Ah, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀." Aṣá bẹ̀rẹ̀ sí ní lọ, là ń sá lọ pé ká lọ bá wọn. Wọ́n ṣe ju bàbá ìmọ́lẹ̀ sínú òkun nìyẹn. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pariwo bọ̀, kò sí kankan ní wọn tó lè wọnú omi yẹn. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo, bá ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn. All of a sudden, a kò rí ọwọ́ yẹn láti nowhere. Ó kò stretch ọwọ́ yẹn sínú omi. Bàbá ìmọ́lẹ̀ ti lọ sísàlẹ̀ omi. Ó kò stretch ọwọ́ yẹn sínú omi, ó dẹ̀ gbé bàbá ìmọ́lẹ̀ jáde. Bọ̀ kì í ṣe bàbá ìmọ́lẹ̀ nìkan ló jáde. Bàbá ìmọ́lẹ̀ wá jáde pẹ̀lú ìwé àti kọ́kọ́rọ́ lọ́wọ́. Ìwé yẹn tóbi lọ́wọ́ bàbá ìmọ́lẹ̀. So ẹni tí ó gbé tó nawọ́ sínú omi yẹn, àárí ojú ẹ̀.
So all of a sudden, a kò rí èèyàn kan very huge tó yẹ pé bí iná ni gbogbo ara ẹ̀, kò sẹ́ni kankan tó lè gbé ojú wò ó. Bó ti stretch ọwọ́ ẹ̀ sí on the right yẹn, àwọn tó gbé bàbá ìmọ́lẹ̀ jù sínú omi, bí gbogbo wọn ṣe gbiná nìyẹn. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní yọ́, wọ́n ń yọ́ bí rọ́bà ni. Ẹ̀wọ̀n bí ìgbà tá a bá yọ́ ike, bẹ́ẹ̀ lọ́ ṣe ń yọ́. Tó bá yọ́, wọ́n á tún dìde, wọ́n á kígbe, wọ́n ń yọ́ gbogbo wọn pátá, wọ́n ń yọ́. Gbogbo wa ṣe bẹ̀rẹ̀ sí ní wò nìyẹn. Gbogbo bí bàbá ìmọ́lẹ̀ ṣe wá sọ́dọ̀ wa nìyẹn ní side tiwa. Gbogbo wa ṣe bẹ̀rẹ̀ sí ní kígbe nìyẹn, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀. Everybody were there. Apọ̀, apọ̀ gan, apọ̀ gan. So ẹni tó wá dúró tó dàbí iná tó jẹ́ pé a lè wo ojú ẹ̀ yẹn, bó ṣe sọ nìyẹn. Ó sọ tí everybody gbọ́ níbẹ̀ yẹn ipe òun á finá bá wọn jà, ó lóun á dẹ̀ finá jó wọn. Ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ de iná láti má rí justice, pé òun á fi iná, òun á fi jó wọn. Ó ní ẹnikẹ́ni, ò bá ṣe ní side Abọ́sẹ̀dé, ò bá ṣe side Ọlọ́ba, ò bá ṣe side Wùmí, ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dènà àti rí justice fún ìmọ́lẹ̀, ó lóun á fi iná jó wọn. Ó ní ẹnikẹ́ni, ẹnikẹ́ni, òun á fi iná jó wọn. Bí mo ṣe lajú nìyẹn, bí mo ṣe lajú nìyẹn. Òun mo ṣe sọ pé obìnrin yẹn, mo kí kú oríire, torí pé kí ni? Iná máa jó àwọn kan, iná máa jó àwọn kan. Ó lóun máa fi iná jó wọn, ó lóun máa fi iná máa fi jó wọn. Tó bá létí kan gbọ́, tó bá létí kan má gbọ́. Àwọn tó ń jà fún Mohbad pọ̀, over 240 country ló ń jà fún ìmọ́lẹ̀. Over 240 country ló ń jà fún ìmọ́lẹ̀. Promise Alọ́ba àti daddy ẹ̀ àti family Alọ́ba, ẹnikẹ́ni tó bá lóun wá fẹ́ dé iná láti má rí justice, Ọlọ́run máa fi iná jó wọn. Ìmọ́lẹ̀ ló dẹ̀ ní sùn, torí pé kí ni? Ọlọ́run ti rescue bàbá ìmọ́lẹ̀. Ìwé tó wà lọ́wọ́ bàbá ìmọ́lẹ̀, àṣírí ló wà níbẹ̀ àti kọ́kọ́rọ́. Mi fẹ́ ju 5 minutes lọ. Ẹ ṣé, ẹ bá mi play ẹ o. Adùn yín ṣe lágbára Elédùwà. Bye.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti kàn. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
A ti ṣí ojú òpó lẹ̀ báyìí. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí tó dẹ̀ jẹ́ pé gbogbo wa náà ló yẹ ká kópa ń bẹ̀. Ẹ jẹ́ ká mọ èrò ọkàn tí ẹ̀yin tó jẹ́ pé ẹ láǹfààní láti gbọ́ voice note yẹn. Ẹ jẹ́ ká mọ kí ni nǹkan tí ẹ ní sọ tàbí kí ni point tẹ́ ẹ dì mú nínú ọ̀rọ̀ yẹn tó jẹ́ kókó nǹkan tí. Hello sir.
Hello, sir.
Yes sir, Mr Samuel.
Sir, ẹ káalẹ́ sir.
Ẹ ṣeun sir, system gbórúkọ yín jáde straight ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀dẹ̀ kú ètò sir.
Ẹ ṣeun.
Àṣírí ọ̀rọ̀ ni àlá tí wọ́n mọ́nú wa yẹn lá yẹn. Èèyàn tó bá létí tó bá gbọ́ ohun tí ẹ̀mí sọ, ó máa understand the meaning of the dream. Àwọn Yorùbá máa ń sọ pé àlá gọ̀, àlá gọ̀, àlá ò dẹ̀ tún gọ̀. Joseph nínú Bíbélì ọjọ́ kìíní àná, àlá ló gbé dé ipò ọba o. Ká má gbàgbọ́ àwọn tó bá jẹ́ Christian ní tó wà nínú ètò. Àlá ló gbé dé ipò ọba.
Àlá ni.
Ẹ mọ̀ pé Bẹ́ẹ̀ ni, àlá ló gbé Joseph dé ipò ọba. So àwọn tó bá gbọ́, tó bá ní etí, á gbọ́ nǹkan tẹ́mi ń sọ. Ẹ̀mí kan ni Ọlọ́run, Ọlọ́run ò pé méjì, ẹyọ kan náà ni Ọlọ́run. Ẹ mọ̀ pé Mohbad, ó kàn ó ń lọ from one place to another, ó ń lọ, ó ṣàn wọnú everybody tó máa fi rí justice. Kẹ́tí rí pé bọ̀bọ̀ yẹn is not an ordinary person, like angel in disguise. Mo ṣì ń tẹnu mọ́. In fact, àwọn tó pa ọmọ ọmọ is a big mistake. Tó ẹ pọ́ ti mọ̀ ni, wọn ò ní pa Mohbad. Tó bá yẹ pé wọ́n ti mọ̀, wọn ò ní pa Mohbad. Láti gbogbo orin tó ti ń kọ, látìgbà tó ti bẹ̀rẹ̀ up till tó fi kú, gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ sí gbogbo nǹkan. I don't know why people don't have listening ears. Táwọn èèyàn ò gbọ́ lyrics. Èmi ò, I don't know Mohbad, mi ò mọ̀, mi ò ń gbọ́ yẹn. Wàgbà ó ti kú, gbogbo ohun tó ti kọ báyìí, kò sí èyí tí ò ní ìtumọ̀. Èèyàn tó bá jẹ́ abiyamọ gidi, kò sóhun tí ò ní ìtumọ̀ ní gbogbo orin yẹn.
Nínú gbogbo orin ẹ̀.
Gbogbo, I'm telling you the truth, kò sí, kò sí. Even àwọn tí ò tiẹ̀ ń ṣe Yorùbá gan, wọ́n máa ń sọ fún mi, kò séèyàn tí ò mọ, tí ò ní orin ẹ̀, kò séèyàn tí ò ní lyrics wọ́n pé èèyàn máa túbọ̀ lẹ́ẹ̀mejì. Orin ẹ̀ tí mo, in fact, mo ti gbọ́ yẹn more than 10 times. Gbogbo orin ẹ̀ tí mo tiẹ̀ mọ̀ rí o, mo kí mo sọ náà nígbà tó kú gan, mi ò mọ̀. Mo kàn sọ fún colleagues mi, ó ní mo bá irọ́ ni, irọ́ ni, irọ́ ni. So bàbá yẹn, I don't know. A máa rí justice, a máa rí justice. Kò sọgbọ́n ẹ̀, kò sí báyìí máa escape ẹ̀.
So ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ tó máa ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀.
Àwọn tó pa á, ó ti sọ ní tú òyìn bọ̀tọ̀, àwọn èèyàn kọ́ bí ara sí. Àwọn èèyàn kọ́ bí ara sí. Tó wá pọ́n kọ́ bí ara sí ni, àwọn family ẹ̀ gan máa dìde sí. Àwọn ìyàwó ẹ̀ náà, àwọn ẹbí ẹ̀ náà máa sọ pé, ah, ẹni báyìí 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 báyìí, wọn ò ní pàànà ṣẹ́gẹ̀t bọ́, wọn kọ́ bí ara sí.
Ṣùgbọ́n wọn kọ́ bí ara sí.
Kò sẹ́ni tó mọ̀ náà. Bẹ́ẹ̀ ni, tó bá pín tó bá pọ́n mọ̀ ni, wọn ò ní í ṣe nǹkan tó yẹ kán ṣe náà. So wọ́n ti ṣe tán kọ́ wọn tó bọ́. Èmi ti mọ̀ pé ìdájọ́ ìdúró máa dé.
Lẹ́fín sọ pé Lẹ́fín ní tí wọ́n bá mọ̀ ni wọ́n ní pa.
Wọn ò ní pa o bàbá àwọn ẹ̀yìn lẹ́ka wò náà, gbogbo orin tó ń kọ ẹ̀ka ẹ̀yìn náà, ibẹ̀ ní ká ti wò náà. In fact, àwọn tó pa wọn ní nísìmí, mi ò ṣépè bọ́ wọn ní nísìmí títí tí a máa fi rí ìdájọ́.
No, ìpìkọ́ yẹn pé wọ́n ní nísìmí yẹn, ẹ̀ ń bá pààyàn náà kò yẹ kó nísìmí.
Wọn ò ní ní, bẹ́ẹ̀ ni wọ́n ní tí wọ́n á jẹ́ àwọn ìjọba náà ló lọ́wọ́ bí ẹ̀, wọn ò ní nísìmí.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní nísìmí aláti orí àkọ́bí wọn títí di àgbíbẹ̀yìn àgbíbẹ̀yìn, wọn ò ní nísìmí. Ìsinmi máa jìnnà sí wọn ni, because I don't know what this guy did for them. Eh? The young chap tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ògo ìdílé kan lọ́pa yìí, ògo ìdílé, ìràwọ̀ ìràwọ̀, in fact ògo àgbáyé ni.
Ah,
It's not even his family. Àwọn èèyàn ti kú now, many. Ah, ṣebí last time mo sọ Governor Akeredolu, where is he now? Just a week, àgbọ̀wọ̀ ẹ̀ mọ́.
Wọ́n ti gbàgbé ẹ̀.
Over 5 months ago, over 5 months ago, we are still looking for justice.
Wọ́n ti gbàgbé ẹ̀ within a week.
Kí ló pa? Kí ló pa Mohbad? Ẹ bá bí lọ́wọ́ Wunmi. We are not saying Wunmi killed Mohbad, but she was there when Mohbad died. So what happened? She should come and explain. Kó wá explain fún wa nǹkan tó ṣe, nǹkan tó ju ẹ̀rí àsọpọ̀ òun ló pa. À ń bẹ ni gbogbo abiyamọ àgbáyé, wọ́n ń bẹ Wunmi. Ó kàn tiẹ̀ jáde kó wá sọ nǹkan tó rí o. Ah, àwọn báyìí báyìí ni mo rí o, àwọn báyìí báyìí mo suspect o. Kalas, nǹkan tá à ń fẹ́ látọ̀dọ̀ ẹ̀ nìyẹn. Tó bá fẹ́ kí ìbínú Ọlọ́run, bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ kí ìbínú Ọlọ́run kó dé bá òun àtàwọn ẹbí ẹ̀, kó jáde kó wá sọ tẹnu ẹ̀.
Kó jáde. Nǹkan báyìí báyìí ni o, bó ṣe ṣẹlẹ̀ rèé o.
Because ó ń kó, bẹ́ẹ̀ ni, àwọn abiyamọ àgbáyé, ó ń kó àyà wọn sókè, ọkàn ẹlòmíì ò balẹ̀, àìmọye tí BP wọn ti lọ sókè nítorí Mohbad. Èèyàn tó abákanfẹ́, kí ló pa á? Because this guy is a young chap tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Kí ló pa á? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Ẹ wọ̀ Aláàjì, ẹ máa bẹ́tò rẹ kí n fẹ́ lómi láàyè.
Ẹ ṣé gan ni, Mr. Samuel láti Dubai, ẹ ṣeun.
Ti sú ẹ̀ sà, ẹ ṣe ẹ kó ètò ìpàdé sà.
Hello sir.
Yes sir, hello Alhaji.
Yes sir, ẹ káàsán o.
Ẹ wo àwa nìyẹn o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, a kú ètò, ẹ kú iṣẹ́ náà.
Yes sir. Yes sir.
Ah, Aláàfáà àlùbáríkà sí fún wa.
Àmín, àmín. Voice note yẹn mà nìyẹn o, ìkìlọ̀ ńlá.
Now this voice note, unfortunately, mọ́mì wọ́n ti ń round up. Ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti ń round up kí n tó join the radio program.
Ok, ẹ mọ kẹta máa ṣe kó lè yín sí dáadáa.
Yeah.
Ṣé bẹ́ẹ̀ tí wà rédíò sí?
Mo wà rédíò mọ́.
Fún àǹfààní gbogbo àwọn tó wà lórí ìlà.
Ó máa lé láti reconnect padà o.
Ẹ má worry, mo máa gbé yín wọlé. Mo fẹ́ replay ẹ̀ gan kẹ́ ẹ lè gbọ́ padà. So by all means, ẹ máa wọlé. Ẹ jẹ́ kí n replay ẹ̀ káwọn èèyàn mìíràn tó lè gbọ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n tún voice note yẹn gbọ́ fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń wọlé sórí ìlà. Kókó tá à ń béèrè ni pé tẹ́ bá ti gbọ́ voice note yẹn tán, kí ni èrò ọkàn yín lórí ẹ̀? Ojú wo lẹ fi wo voice note yẹn? Òun gangan ni nǹkan tí à ń try láti béèrè. Ẹ jẹ́ ká tún voice note yẹn, ẹ jẹ́ ká tún tún mú. Tá a bá ti wá gbọ́ tán, kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá pè láti fi èrò ọkàn tí yín ṣọwọ́ sí wa.
Hello Aláàjì, akó àtàárọ̀, akó àtótónu, grandma láti UK. Mo láàlá kan ní on the 12/13 this month of February 2024. Mo ní mo rí i pé a pọ̀ lẹ́gbẹ̀ẹ́ òkun, a dẹ̀ wọ aṣọ funfun, wá pọ̀ gan-an, we are so many, àwa dàbí lékeleke. Mo nígbà tí máa wo on the right, mo rí àwọn kan tó pọ̀ ńbẹ̀, bọ̀ wọn ò pọ̀ tó wa, wọn ò pọ̀ tó wa, but aṣọ funfun làwa wọ̀, but àwọn wọn wọṣọ bíi oríṣi méjì, bíi black and red wọ́n mix mọ́ aṣọ táwọn wọ̀. Mo ní all of sudden, gbogbo wa wà níbi akọrí tó gbé bàbá ìmọ́lẹ̀, wọ́n ti dè wọ́n lọ́wọ́, ti dè wọ́n lẹ́sẹ̀ gidigidigidigidi. Mo ní bí bàbá yẹn ṣe ń kígbe nìyẹn, gbogbo aṣọ pé, "Ah, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀." Aṣá bẹ̀rẹ̀ sí ní lọ, là ń sá lọ pé ká lọ bá wọn. Wọ́n ṣe ju bàbá ìmọ́lẹ̀ sínú òkun nìyẹn. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pariwo, bọ̀ kò sí kankan ní wọn tó lè wọnú omi yẹn. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo, bá ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn. All of a sudden, a kò rí ọwọ́ yẹn láti nowhere. Ó kò stretch ọwọ́ yẹn sínú omi. Bàbá ìmọ́lẹ̀ ti lọ sísàlẹ̀ omi. Ó kò stretch ọwọ́ yẹn sínú omi, ó dẹ̀ gbé bàbá ìmọ́lẹ̀ jáde. Bọ̀ kì í ṣe bàbá ìmọ́lẹ̀ nìkan ló jáde. Bàbá ìmọ́lẹ̀ wá jáde pẹ̀lú ìwé àti kọ́kọ́rọ́ lọ́wọ́. Ìwé yẹn tóbi lọ́wọ́ bàbá ìmọ́lẹ̀. So ẹni tí ó gbé tó nawọ́ sínú omi yẹn, àárí ojú ẹ̀. So all of a sudden, a kò rí nǹkan very huge tó yẹ pé bí iná ní gbogbo ara ẹ̀, kò sẹ́ni kankan tó lè gbé ojú wò ó. Bó ti stretch ọwọ́ ẹ̀ sí on the right yẹn, àwọn tó gbé bàbá ìmọ́lẹ̀ jù sínú omi, bí gbogbo wọn ṣe gbiná nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní yọ, wọ́n ń yọ bí rọ́bà ni. Ẹ̀wọ̀n bí ìgbà tá a bá yọ ike, bẹ́ẹ̀ lọ ṣe ń yọ. Tó bá yọ, wọ́n á tún dìde, wọ́n á kígbe, wọ́n ń yọ gbogbo wọn pátá, wọ́n ń yọ. Gbogbo wa ṣe bẹ̀rẹ̀ sí ní wò nìyẹn. Gbogbo bí bàbá ìmọ́lẹ̀ ṣe wá sọ́dọ̀ wa nìyẹn ní side tiwa. Gbogbo wa ṣe bẹ̀rẹ̀ sí ní kígbe nìyẹn, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀. Everybody were there. Apọ̀ apọ̀ gan, apọ̀ gan. So ẹni tó wá dúró tó dàbí iná tó jẹ́ pé a lè wo ojú ẹ̀ yẹn, bó ṣe sọ nìyẹn. Ó sọ tí everybody gbọ́ níbẹ̀ yẹn ipe òun á finá bá wọn jà, ó lóun á dẹ̀ finá jó wọn. Ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ de iná láti má rí justice, pé òun á fi iná, òun á fi jó wọn. Ó ní ẹnikẹ́ni, ò bá ṣe ní side Abọ́sẹ̀dé, ò bá ṣe side Ọlọ́ba, ò bá ṣe side Wùmí, ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dènà àti rí justice fún ìmọ́lẹ̀, ó lóun á fi iná jó wọn. Ó ní ẹnikẹ́ni, ẹnikẹ́ni, òun á fi iná jó wọn. Bí mo ṣe lajú nìyẹn, bí mo ṣe lajú nìyẹn. Òun mo ṣe sọ pé obìnrin yẹn, mo kí kú oríire, torí pé kí ni, Iná máa jó àwọn kan, iná máa jó àwọn kan. Ó lóun máa fi iná jó wọn, ó lóun máa fi iná máa fi jó wọn. Tó bá létí kan gbọ́, tó bá létí kan má gbọ́. Àwọn tó ń jà fún Mohbad pọ̀, over 240 country ló ń jà fún ìmọ́lẹ̀. Over
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti
Tó nǹkan tí a fẹ́ replay òun nìyẹn o. Ìdí nìyẹn tá a fi sọ pé gbogbo ẹ̀yin yẹn wa, kí ni nǹkan tí ẹ rí pẹ̀lú voice note yẹn? Kí làwọn nǹkan tí ẹ mú jáde gẹ́gẹ́ bí point? Abala wo lẹ rò pé ó ti lè wúlò fún bàbá Mohbad? Apá ibo lẹ rò pé ó ti lè wúlò fún bàbá Mohbad? Hello sir, àgbàdo yín sir.
Yes. Alhaji. Okay, so mo gbọ́ now, mi ò mọ bí tó ti bẹ̀rẹ̀ recording yẹn, but ìgbà tẹ́ tún play yìí, mo padà figure pé okay, yes, mo gbọ́ most of it. So kí wá tú àlàyé in my own little understanding. So lọ́dọ̀ tèmi, ẹ mọ̀ pé oníkálukú máa ń rìn kan differently.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tèmi, Allah ni èèyàn tí ó nawọ́ yẹn tó wá lọ yọ bàbá mọ́lẹ̀ kúrò nínú ibi tí wọ́n wà yẹn.
Ipò Ọlọ́run ló yọ wọ́n, Ọlọ́run ló yọ wọ́n, àbí?
Bẹ́ẹ̀ni. Tó lọ yọ, tó yọ wọ́n sá síta yẹn. So Olúwa yẹn náà ló, òun ló nawọ́ sí àwọn people yẹn tó fi gbiná. So àwa QH family àti Brekete family àti gbogbo àwọn tó wà in support of justice for Mohbad, gbogbo wa láwọ̀ funfun tá wà ní side kan yẹn. So yeah, that's tí mo ṣe rí àlá yẹn. And that's how tí gbogbo kinní yẹn náà sì ṣe máa jẹ́ at the end of the day. Now ṣe wọ́n pé èèyàn tí àwọn ò ní àlọ́lọ́pàá, à ní sójà, à níjọba, à ní gbogbo, bọ́tà lólúwa alólùwà. So Olúwa yẹn dẹ̀ ló ń bá wa ṣe rí kinní tí mo ti ń dúró de rédíò, but bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ program tí mo bá ń join ní first program, kò pẹ́ ni mo ní láti lọ ṣe nǹkan níbi iṣẹ́. So bá padà wáyé ti ṣe tán. So kíní tí kí sáré drop comment mi lórí first program, kíní tí Prime Boy tó ń sọ yẹn.
Nípa ọ̀rọ̀ kámẹ́rà.
Wọ́n sọ nípa ọ̀rọ̀ kámẹ́rà náà yẹ, wọ́n sọ̀rọ̀ yẹn ní Brekete náà wípé the guy is able, the guy meaning referring to Prime Boy himself, is able to come out nísìn láti wá sọ̀rọ̀ because ibi tí issue ti ń dé ń sìn pẹ̀lú ibi tí Brekete ti bá case dé, ó ń jẹ́ káwọn èèyàn lè máa sọ̀rọ̀. Gbogbo fear regarding fear tó wà nínú Prime Boy tẹ́lẹ̀, so subsequently now nsìn yìí, mi ò ní wà surprise sí àwọn tó bá mọ nǹkan tó bá tún sọ̀rọ̀ nsìn, because kí nìyẹn since tó ti ń dọ́dọ̀ commissioner, tó ti ń everything ti ń wà, àwọn tó bá mọ nǹkan á lè máa sọ̀rọ̀ nsìn. Then ẹ mọ̀ pé Prime ó sọ, ó ní pé kámẹ́rà wà nínú ilé yẹn, wípé kọ́ lọ bèrè. Ṣé mo dẹ̀ ti máa ń sọ̀rọ̀ kan lórí program tẹ́lẹ̀ tí mummy kan, bóyá UK lọ́wọ́, mi ò mọ̀ bóyá UK lọ́wọ́ àbọ̀dọ̀ wa bíbá lọ́wọ́, tí mummy yẹn máa ní àkí máa wọ́n máa ń fèsì sórí ọ̀rọ̀ wípé kí n máa rò ó bẹ́ẹ̀ pé kò ń ṣe everybody lórí bẹ́ẹ̀. Ṣé rí issue, but kí ní ọ̀rọ̀ Mohbad yìí báyé, ṣé rí justice for Mohbad yìí, justice fúnra wa ni o, justice fúnra wa for all, àti àtàwa tá ti wà ní marriage and all that, àtàwọn tí wọ́n ti marry, because this is a learning process fún everybody. Ṣẹ́rí Mohbad, èèyàn máa ń kọ́gbọ́n nípa ọgbà nǹkan tó bá ṣẹlẹ̀. Mohbad ó, I'm not trying to call him out, ó kò kù gan seriously, ó ṣe a lot of mistake tí àwọn younger ones kọ́ máa gbọ́. Ẹ wo, Prime Boy made mention of one statement wípé bí tóun àti Mohbad ṣe close tó, obìnrin, referring to Wunmi, ló wá fa distance, ló wá fa gap. Ó ń sọ̀rọ̀ yẹn àti mo ṣe ń gbọ́ tó ń sọ, I was convinced. Èmi náà ṣáà láwọn ọ̀rẹ́, mo lọ́rẹ̀ẹ́ tí mo close mọ́ gan. Kára má yẹ kí wẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọ́rẹ́ mi, bó ṣe ń sọ̀rọ̀ yẹn ló máa ká mi lára pé ṣé òun wá lè mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀, kóun kúrò níbi bẹ̀ yẹn lọ́jọ́ yẹn, òun ò ní kúrò bẹ́ẹ̀, tóun bá dẹ̀ wà bẹ́ẹ̀ kò lè ṣẹlẹ̀.
Òun ò lè sí nínú ilé yẹn lọ́jọ́ yẹn kí Mohbad kú bẹ́ẹ̀ yẹn, because àwọn ọjọ́ jáde, ẹ mọ̀ béèyàn tiẹ̀ jáde wípé mo jáde, mo ní issue pẹ̀lú pàdé mi, àjọjà sẹ́wọ̀n ká àjọjà yẹn, ok, wọ́n jọ délé. Òun ni ọmọ Wùmí yẹn ò fi lè sọ̀rọ̀ láàfin mọ́. The more tí Wùmí ò ṣe sọ̀rọ̀, the more it is indicating wípé ọmọ yẹn ó lọ́wọ́ nínú kinní yẹn, because tó bá lọ́wọ́ nínú kinní yẹn, kí ló dé tó lè sọ̀rọ̀ látijọ́ ìjọ́ yìí? So nǹkan tí mò ń sọ ń pa Mohbad ni pé kíkó kókó a lot of things ó ti kó ló èèyàn. Èmi ò ní kéèyàn má dáyà dóbìnrin o. Obìnrin téèyàn bá máa dáyà débẹ̀ yẹn, ṣé kò wù mí olórí burúkú yẹn ni? I'm not sorry to say, Alájẹ, má bínú. Ṣé kò olórí burúkú ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú again. It's just emotional. Ṣé irú ọmọ jáde, ọmọ ìrankíran, ọmọ lórí burúkú yẹn, ṣé irú yẹn lèèyàn máa ń kára, lèèyàn máa ń dara tì? Ajá, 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 ṣé èèyàn máa ń dara tajá ni? So nǹkan tó kọ́kọ́ ń dùn mí ni because ẹ wo gbogbo irú kinní yẹn, ọmọ tó dára tì yẹn náà, ọkùnrin dẹ̀ máa akọ̀tà máa ń ṣe irú àwọn mistake yẹn, a máa máa rí red flag, red flag olóyìnbó, a máa máa rí red flag, a máa máa gbójú kúrò, a máa máa rí red. Mohbad fúnra rẹ̀ kò lè lóhùn ò rí red flag, red flag lára olórí burúkú ọmọ tó fi ṣèyàwó yẹn. Kò lè lóhùn ò rí red flag lára ẹ̀ náà. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì tún kọ́ tún
Ẹ ṣeun sir, ẹ ṣe Mr. Abdullahi, ẹ ṣe sir.
kọ́ tún dá sí i.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú bàjẹ́ o.
Ọ̀rọ̀ ìyá àgbéyẹ̀wò, ọ̀rọ̀ voice note tá a play yẹn, òun náà nìkan tí à ń yiri kẹjẹ àjọ fi ojú inú wo kí nìkan tẹ̀ ẹ̀rọ ń pa ẹ̀. Ẹ̀ ló ẹ kúrò lẹ́ o.
Orúkọ mi ni Olúwaṣeun láti Agége.
Ẹ bá wa gbóhùn sókè ká gbọ́ yín dáadáa.
Orúkọ mi ni Olúwaṣeun láti Agége sà.
Ok, láti Ivory Coast.
Agége, Agége.
Láti Agége.
Bẹ́ẹ̀.
Ok, òun yẹn ò clear dáadáa ni o, bóyá kẹ bá sọ káwọn èèyàn lè gbọ́ nǹkan tẹ́ ń sọ dáadáa.
Ṣé ti gbọ́ mi báyìí?
Ẹ̀hẹ́n, agbọ́ yín báyìí, ẹ sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀.
Ọ̀kì sà. Ọlọ́run á máa fún yín tó sà. Ojú ọ̀dẹ̀ mi sí i. Ọ̀dẹ̀ mi fi wọlé sàn.
Àmín. Àmín.
Jẹ́rí ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn. Òtítọ́rọ̀ ni ó sọ pé kámẹ́rà tó wà tó ṣiṣẹ́. Òtítọ́rọ̀ ni because tí ó bá rí sísọ. So then mistake táwọn ọlọ́pàá ti ṣe láti ilẹ̀. Èmi ò dẹ̀ lè sọ pé mistake náà ṣe, wọ́n mọ̀mọ̀ ṣe ni. Kì í ṣe pé mistake kan tà ọlọ́pàá Nàìjíríà, wọ́n mọ̀mọ̀ ṣe ni. The next thing lè lákọ́ wò pé ó yẹ kó ṣe pé jẹ́rí record kan wà tí wọ́n sọ pé tí ìyá kan sọ lẹ́kọ̀ọ́ sọ pé case is closed or something like that. Wọ́n ní ìgbà tó ń ṣẹ̀ sí court case is closed. Wọ́n lọ wá record yẹn jáde, kọ́ tọ́jú record yẹn because record yẹn gangan gan ló lè tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Record yẹn ọ̀gọ́ tó bá tilẹ̀ wá record yẹn jáde, wàhálà ìkẹ́rí gbogbo nǹkan táwọn wà lọ ṣòkòtò yẹn, a máa rí lẹ́sẹ̀ ṣòkòtò wa. Wàhálà record yẹn ọgbọ́n nìkan lọ try láti wá síta. Record yẹn nìkan lọ present report. Tó bá ti rí record yẹn gbé jáde, ẹ wò, ẹ gbà pé because bàbá tó sọ̀rọ̀ Sam Larry gangan gan ni. Kò sí pé bóyá pé kí Sam Larry kò ló sọ̀rọ̀, but ẹni tó wá jọ ń communicate yẹn gangan gan la fẹ́ mọ̀. So a máa mọ àṣírí yẹn. Then kọ́ wá try láti lọ sí ilé bọ̀bọ̀ yẹn. Kẹ́rí aṣọ ẹ̀jẹ̀ wọn ló wà nínú ilé yìí. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé aṣọ ẹ̀jẹ̀ ẹ̀ sì wà. Ìbọn tó gbẹ̀ ṣe pé aṣọ yẹn ò tí kúrò nínú ilé yẹn. Wọ́n bá lè try láti jẹ́ pé kọ́ wá àwọn èèyàn kọ́ trust nínú wọn, kọ́ wá wọn, kọ́ lọ sínú ilé yẹn, kọ́ lọ search ilé yẹn, kọ́ lọ search àánú ilé yẹn, inú yàrá bọ̀bọ̀ yẹn, kọ́ máa rí aṣọ yẹn bẹ̀. Aṣọ yẹn wà nínú ilé yẹn. So jẹ́rí gbogbo ẹ̀mí wọn kàn nígbà máa gbọ́ tí mo kàn fún pé tí a bá rí justice lọ́wọ́ ìjọba ayé, a máa rí justice lọ́wọ́ ìjọba àwọn oṣù ọ̀dà, because kò sí nǹkan téèyàn ṣe nílé ayé tó ṣe é gbé àṣepamọ́.
Bẹ́ẹ̀ni. Tó gbé.
Wọ́n dẹ̀ sọ wípé Ọlọ́run ọba àtijọ́ Ló máa ń pẹ́ kó tó múyàn. Ṣé Ọlọ́run bá tó wà sí, jet ló máa ń lò, jet ló máa ń lò. Nǹkan tí ò yé wọn nìyẹn. Tó bá ẹni tó ṣiṣẹ́ yẹn, because èmi ò sọ pé ní báyìí ló ṣe bọ̀, ẹni tó ṣiṣẹ́ yẹn, tó bá wù kó jáde síta kó jẹ́wọ́, tó bá wù kó má jẹ́wọ́, but iná máa tó dáhùn lára. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe gan ọ̀dọ̀ àwọn
Ẹ ṣé gan ni o, ẹ ṣeun gan ni, ẹ kú làákàyè látàgègè.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti
Hello, sir.
Hello, mummy wa, ẹ káàbọ̀ mà.
Ṣe rí ọ̀rọ̀ tí màmá yẹn sọ, ìran ọ̀run náà fi hàn wọ́n, tó ti yé yín? Ìran ọ̀run náà fi hàn wọ́n gẹ́gẹ́ bí màá yẹn ṣe sọ pé àwa side yẹn la waṣọ funfun yẹn. Àwọn tó ń bá bàbá Mohbad jà, wọn náà waṣọ black and red, àti mọ̀ wọ́n. Ṣé àwọn tí mi sọ yìí ti yé yín? Bọ̀ tí wọn lè lágbára tó Ọlọ́run, tó Ọlọ́run ló fún wọn ní agbára. Wọn ò lè wá lágbára ní ọwọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run ò tí ì fún anybody ní àṣẹ láti pa ìránṣẹ́. Ìránṣẹ́ Ọlọ́run ní Mohbad. Gbogbo ẹni Ọlọ́run fúnra ra ló máa ń pa wọ́n. Téèyàn bá pa wọ́n wá, onítàn wá fi ẹnu fẹ́ra, á fi ẹnu fẹ́ra. So wọn ò tí ì fún wọn ní àṣẹ láti pa. Ṣé wàá rí ìwé tó ń gbé lówó bàbá Mohbad yẹn? Kò síbi àti kọ́kọ́rọ́ yẹn, kò síbi tí bàbá Mohbad náwó àánú sí tá à ní ṣàánú ẹ̀. Kọ́kọ́rọ́ àánú náà gbélé lọ́wọ́. Kò síbi tí bàbá Mohbad náwó àánú sí tí wọn ò ní ṣàánú ẹ̀. Ilẹ̀ kọ́kọ́rọ́ tó wà lọ́wọ́ ẹ̀, ó máa fi sílẹ̀kùn àánú ni. Ó máa fi sílẹ̀ lẹ́yìn tí ọmọ ẹ̀ bá kú tán, lẹ́yìn tí wọ́n sin ọmọ ẹ̀ tán ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á tún máa sílẹ̀kùn oore fún ni. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ kọ́ sílẹ̀ bí. Wọ́n fún yín pé tó máa lọ sínú yàrá yẹn, aṣọ ẹ̀jẹ̀ wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ Ṣe fi hàn mí lóru.
Ẹ sọ bẹ́ẹ̀. Mo rí pé ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ ṣe àjọ wà, ẹ̀jẹ̀ yẹn ó wà nínú ilé yẹn. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá lọ sínú ilé yẹn, ó wọ aṣọ yẹn ń gbé báyìí náà ṣe, ó wà nínú yàrá Mohbad. Kò wá sí information tí ó wà o tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò tí ì ní lọ́wọ́ o. Gbogbo information tá à ń sọ yìí, gbogbo ẹ̀ náà post sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Gbogbo èèyàn ní chance láàbọ̀ ènìyàn ṣe sọ chance Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún everybody ní chance láti post anything tó máa favour case yìí. Wọ́n post ẹ̀ sí ní lẹ́sẹsẹ. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Sọ pé àìníṣẹ́ mo pé láti bẹ̀rẹ̀ mo ti sọ fún yín pé àìní rí justice, irọ́ ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Irọ́ ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àmọ́ rí justice, torí Mohbad sọ fún mi pé ohun ẹni mo gbọ́ sọ fún mi wípé òun á fi ojú wọn rí màá bo pé àní rí justice. Ẹ tutọ́ ẹ̀ dànù. Ẹni tó bá ní pé àní rí justice, ó máa bà lọ, ó máa jóná bí woman yẹn ṣe tán ni. Àwọn ogun ọ̀run máa dáná sun ni, because ẹ̀yàn àwọn tó gbé ọ̀rọ̀ Mohbad ní orí tí wọ́n gbèrú wọ́n pọ̀ ju èyí táwọn èèyàn àti àwọn èèyàn yẹn wò. Àwọn ogun ọ̀run tún gbé Mohbad, wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ lórí, torí pé nínú ara wọn ni wọ́n pa. Ọlọ́run ò fún yàn láṣẹ o. Ọlọ́run ò fún yàn láṣẹ kéèyàn gbẹ̀mí èèyàn lásán ábẹ̀lẹ̀ ta sí ìránṣẹ́ tẹ́ẹ̀jẹ̀ kó jíṣẹ́ tó ran Ọlọ́run fún. Táwọn tó ṣe bá mọ̀ ni, gbogbo wọn dá wọn lẹ́bi pé ìbámọ̀ àbámọ̀ àbámọ̀ ṣe. Wọ́n bá mọ̀ ni, wọn bá máa ṣe. Wọn bá rọra wá sky kan gbọ́ ọmọ wọn kọ́ ọmọ wọn máa lọ kọ́jà fún Wùmí kó yọ̀ǹda Wùmí gan. Ó trouble ọkọ ẹ̀ ń trouble, kò mọ ibi tóun máa yà sí, torí gbogbo èèyàn ti ń padà lẹ́yìn ẹ̀. Wọ́n dẹ̀ máa padà lẹ́yìn ẹ̀ ni, ó máa kú òun nìkan. Ipe kò ní jẹ́wọ́ yẹn, irọ́ ni. Ipe àwọn tó lọ́wọ́ náà pé wọ́n ò ní jìyà, bàbá làárọ̀ ni. Ẹ tú dànù. Ipe àní rí justice àmàrè, kò sí bá ṣe ní rí. Sọ ẹ jẹ́ kí n fi line sílẹ̀ fẹ́ lómi.
Ah, ẹ ṣe mọ́ mi wá, ẹ ṣe mọ́. Ọ̀rọ̀ ńlá rè o. Tó ẹ̀yìn yẹn tá a máa ṣe ni pé ẹ jẹ́ ká fi òkú ṣe voice note, ká máa play eléyìí tó ṣẹ́kù ní people's opinion. Ẹ jẹ́ àdádúró bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ ńlá gbáà ni, ọ̀rọ̀ ńlá ni. Ká fi òkú sí people's opinion. Gbogbo tẹ́yìn náà bá rò nípa voice note yẹn, àbáwọn nǹkan mi tẹ́ fẹ́ sọ, ẹ tètè fi ránṣẹ́ kó wọlé lásìkò ká lè play ní people's opinion. Ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, Ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.